Ni wá o, bàbá, ẹ ṣé gan ni. Ọlọ́pàá ni wá o, bàbá, ẹ ṣé gan ni. Ẹ ò jẹ́ kí kẹ́kẹ́ pa má gbogbo wa lẹ́nu. Àwa lánàá, àwa ń sọ̀rọ̀, ó dẹ́njà sọpẹ́. Àwa lánàá, àwa ń fọ̀hún, ó dẹ́njà sówó. Kìkì ọpẹ́ ló yẹ o, Ọlọ́run ayọ̀, bàbá, ẹ ṣé. Ojú tó lé ní ẹ máa wò. Èmi ṣọ́ mẹ́sì mi ọ̀làmì súnkàn mi, ọmọ bàbá olóye wẹ́wẹ́. Mò ń fẹnu sọ pé ojú tó lé ní ẹ máa wò. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń wojú tó lé, ire owó, ire ọmọ, ire ayọ̀, ire àlùbáríkà nínú ilé yín pátápátá.
You take it again. Face him, na him you go face pass. No be we, we no need your talk. Na dem need am pass.
My name is Mubarak Yahya. Reside in Idi-Araba, born and brought up in Idi-Araba. Even though I've not been sitting, I'm a sailor by profession. So what I want to say is the unemployment in the community as a whole has taken part, and drug abuse and drug dealing has taken its own part too. And lack of leadership and lack of government intervention in the community has taken its own part. Let me start with it's the first drug dealing has been an abuse in the whole of Mushin, which is we know a place called Ghetto Idioro has been a major place where we are about to, I think we should come up with that. The Mushin need that entirely because I've been there, for me being there and being scared of that place particularly is a whole song. I don't know if a lady can be in that place. I don't know. You can never be. It is an easy place where you can achieve a drug. You can achieve a drug from those places so easily and get it and use it. Idioro has been a major place I know Mushin, Lagos, Nigeria must talk about. Yeah, I'm a sailor by name. Why I have those experiences? We once captured, some customs once captured some India hemp and Charlie, they call it Charlie, which is called ice, I know. It is about 800 to 900 million, which the custom now. And who owns those things are from Mushin, 900 million. I witnessed that. So secondly is about our children, our young ones, our future ones are no more safe because of those things. Because for you to get those things so easily in the community, children, once they don't have a job to, they join into those things and became victims of one or two by stealing, disturbing the community entirely. So my message to government is, please try and be of our assist. We need a lot of things. We need a lot of support. A lot of support. Thank you.
Okay, sorry. What do you think is the cause of this fight itself between the two parties?
I would say because from the both sides are both good friends. Before, they are both good friends. Because we once, asked my friend, one of my friend tried to introduce it a shirt still on street. So how can we get people's attention? Is for we to create a fun center. We spend millions, millions in that place. I would say 6 to 7 million. We then just we rented two shops and try to create a fun center, at least a mini fun center that we can create awareness for buying. So that is where we get to know all of them, because they do come at night. Every single of them used to come at night.
I saw some faces from the Mushin side. I was like, ah, these faces are part of the fight coming from Mushin. There are those boys whereby we do spend time, we do reach to 12 in that place. So once they know it is late for them to go home, they will say, ah, Egbon, please, can we hang here for the night? We try to give them accommodation. What I see in Mushin is everyone tries to try to claim power. What I notice and understand. And drug has been a major playing part in their lives.
So are you saying part of them dealing with drugs must be part of the cause of the fight or something else?
Yeah, 100%. If you take one or two things, you won't know what you are doing. I could remember one of them in that place. He has taken a drug. Like he's nowhere. He doesn't know what he's doing. But he did a lot. Vomiting, causing fight. Like he took like three people. He stabbed three people in that place. We harmed him and we reported him to the police, which we give to the Zone D. Because of those places, we have Zone D's phone number, also all of them, because of those voices. But I believe creating a fun center will reduce a lot, because I once experienced, we spend money on those places. At long last, we couldn't continue with the business.
Okay, the leaders are here in your community. What measures are they taking to?
The leaders of the community, I won't say it's only in Idi-Araba, because we experience bad leadership, which we have two kings, two bad, like from different parts. The CDAs are not functioning. All they need is give them what they want and sleep on it, and they didn't care. They didn't care. And I know it's not only Mushin, because for we trying to become one of the politicians, like trying to be in politics, you understand it's not only Idi-Araba problem, it's a Mushin entirely problem. The politicians are so, so careless. They are not into people. They don't want anything from people. It is disgusting for you to go some environment in Lagos and come back to Mushin and see Mushin the way it is. It is so embarrassing. So embarrassing. In 21st century in Lagos, I know I'm from the north, but what I see, what Lagos is trying to transform is nothing, nothing nearby Mushin. Mushin is nowhere close to.
Okay, so what role do you think the leaders who you think they are not functioning well, what do you think, what advice would you give for them to have an impact to stop this fight, to help this situation?
My brother, I won't lie to you. Those leaders have been a failure to us. There has been a major failure to us because this fight, I won't say, is just 3 to 3 years. We know this fight has been occurred since 10 years, 15 years back. From their elder ones to the younger ones. The hoodlums have the senior ones, area ones, who are called area brothers, to the younger ones. We could even stop. This is my second. We have to approach every single one of the kids and tell them, see, if you are being cast like this, you know, we also, I will say sorry if I would use this word. We ourselves don't care about things like this. Once you see it's getting out of hand, we try to reach you. Once we reach you and you didn't cooperate, we tell you, we will come for you. I will surely come for you. Sometimes when we are speaking in that platform and nobody is responding, we like, our people, our Yoruba parts are kind of, we believe, we understand, are scared of coming out. Or if it's for us, it's an easy thing. We hold cutlass and face the boys. We can do it. They know. That's why whenever the fight is occurring, it's hard for you to see it comes inside the Idi-Araba. Because even the other parts, the Kesari boys knows that it's hard for you to cross. They have a lane where they stop. They know if they cross through that lane, they are all dead.
So with this now, are you saying it's the youth in the Idi-Araba area that is safeguarding the area, or the police who you have reported to are not forthcoming, or?
That is why I think from our introduction we say we give you our name and we tell you under what we are, task force. When we get to understand the leaders are not playing their own part, we Decide to come back because most have their experiences outside. We have soldiers, police officers among us. Even in that platform, we have a colonel that we include. But for him to security conscious and one or two, he has to be out of that group so he can give his own advice on it. We have chief of staff during Buhari's time in that platform. So what we do is we create a platform and we go under Idi-Araba Youth Concern. Idi-Araba Youth Concern is a registered platform in Lagos. So we created task force. As we created task force, we work with Surulere people, which is the NAB Malik. This same fight, it has been occurring in Surulere, Itire, all those axes. So when we create that platform, we create that group, we come with the youths, we talk with each other, you understand? We have some few of us in our midst. So when we come with that, we decide to sacrifice whatsoever it is. We do go out at night by 3 o'clock. Once the
George is my name. I live at number 8 Moshalashi Street, Mushin. Yeah, my street is a very cool and calm. We don't fight, but we have boys in the area. Recently, we hearing they are fighting here, they are fighting here, but in Moshalashi Street, despite the fact we have boys, they don't fight. They safeguard the residents. That is what I can say about the street. The only thing I can say that it's happened to Moshalashi Street is because of Olori Esho, which is living in our area. That's all. Then, back to what happened to me and my son. My son is a footballer and he's doing his training inside the compound. I'm outside. The moment I saw the police people, I went back. Desmond, stop what you are doing. Police people are around. And immediately we lock the door. We lock our gate to the entrance of the compound. We stay inside. Suddenly, we saw some policemen jumping from outside to our compound. The door is not open. They started breaking doors of the rooms. They broke my net, they broke my door, and me and my son was arrested. I was starting beating. They beat me like mad. I can't walk up to this moment. I spent nothing less than 50,000 naira to treat my son and I for what I don't know. If anybody asks me now, why did you ask? Why did they arrest me? I will say no, because I don't know the reason. Me and my son up to 17 years of age, we spent 4 hours in the cell for nothing we don't know.
What station? What station? What station?
Olosan police station. We spent 4 hours in the police cell for what we don't know. And at the end of the day, they cut away many things in the area. Unnecessary things. Nigeria police, they are useless.
So were you bailed or how did you eventually?
Yes, I was bailed without cover because I have a father who is very close to Olosan police station. He came for me and my son, and we were released without cover. So I have no reason why police will jump into my compound and started breaking doors. This is my body. I was beaten without nothing.
Are you saying they jump over the fence?
They jump over the fence.
Then after, when during the time they are releasing you, did they apologize or tell you the reason why they arrested you?
Nothing, nothing. They don't. Nothing. A son of 17 years was in a cell for 4 hours. I have a father who is an AIG. He said he condemned the action. His son is not in police constitution to jump over the fence and enter another person's compound. What about if I have a license to a gun? For me seeing them jumping, I can shoot them and count them as a thief.
So what message would you like to tell the upper superior officers at the federal or Lagos State?
Well, I will just advise when they are doing the orientation, they need to orientate police what and what to do. Even if you want to arrest this person and you know it has go beyond your power, leave him, let him go. Because if you say you still want to pursue that person, you cause shout. You may attempt to shoot and shoot another person.
So concerning this fight too, what advice would you give them to?
I don't see any fight. As for me, I don't see any fight. In my street, no fight.
But generally,
Generally, yes, they are fighting.
yes, so what advice? So it won't extend to.
The people from market and Idi-Araba, I heard of that. They are fighting. And not these people who are fighting, they are very, very, very small. 12 to 15 years of age. And I think when they arrest their boss, the younger ones will go down. Police know them. They know everybody.
Yes.
They are collecting money from them.
Yes. That's right.
If Nigeria police want to work, kudos to them. They will work. They know all these notorious people in Mushin.
That is it.
But because of money, that's all.
Thank you.
So gẹ́gẹ́ bí nǹkan tí abẹ́ tá tó wá sí ìgbà lẹ́yìn, bí wàhálà tó wà láàrin Mushin àti Ìdí-Àbá bó ṣe máa ní ìyànjú. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Akínláwọn Adésínà Abdulrafiu Fọlọ́runṣọ́. Mo jẹ́ ẹni tó wá láti tó represent ìlú Mushin àti Ìdí-Òro, tó gbé ìgbọ̀n mò ń gbé. So gẹ́gẹ́ bí nǹkan tí a sọ láti àárọ̀, èmi rò pé nǹkan tó fa wàhálà tó wà ní Mushin, màá sọ lórí pé lórí nǹkan méjì ló dá lé lórí. One, alágbára ti pọ̀ jù. Alágbára àti alágbára ó pẹ̀lú ẹ̀ wípé mo fẹ́ gbà fún eléyìí, èmi pẹ̀lú eléyìí, àjọ wa, mo mọ̀ ìgbà tó rí débí, mo mọ̀ ìgbà tó débí, ó bá mi lẹ́nu iṣẹ́ yìí, ó bá mi lẹ́nu iṣẹ́ yìí. Ó pẹ̀lú nǹkan tí ó fa wàhálà Mushin. Àti pé nígbà tí àwọn union, tí àwọn OPC náà, tí wàhálà OPC ti ṣẹlẹ̀ ní Mushin láti ìgbà yẹn, wàhálà yẹn sì, ó sì pẹ̀lú nǹkan tó fa wàhálà ní Mushin till this moment. Because most of àwọn alágbára náà, wọ́n ti fi OPC, wọ́n ti fi àwọn kíni, wọ́n ti fi bojú. Nítorí kíni wọ́n fi bá wọn jà, wọ́n fi bá wọn jà gidi gan. Ó pẹ̀lú nǹkan tó fa wàhálà Mushin. One nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé èdè àìyedè láàrin wàhálà láàrin Yorùbá àti Haúsá náà pẹ̀lú ẹ̀. Nítorí àwọn Yorùbá ṣe máa ń gbà pé àwọn làwọn ní Ìdí-Àràbà, wípé àwọn Haúsá wọ́n wá bá wọn ní Ìdí-Àràbà, ìlú àwọn ní Ìdí-Àràbà. Ó pẹ̀lú nǹkan tó ń fa wàhálà ní ìlú Mushin.
Àwọn Yorùbá ò ní gbà, Haúsá ò ní gbà. Ó pẹ̀lú wàhálà Mushin. Gẹ́gẹ́ bí aṣíwájú ẹni tó kọ́ sọ̀rọ̀ síwájú tó sọ, problem kan tún wà ló wá ń pàǹtí lẹ́ pé without wọ́n bá ti lè curb problem yẹn, kò sí bí solution yìí lè wà. Drug trafficking. Tí bá lọ sí, èmi máa ń gbàgbé dáadáa bí ọmọ Mushin kò sí, ó bí ẹ̀bí di wọn ní Mushin tí mo lè gbà Mushin. Ní ibì kan ní àdúgbò wa mẹ́rin, ní àdúgbò Rádàsà lọ́pọ̀ ẹ̀yìn. Tẹ bá rí nǹkan tó ń fi drug ṣe, tó fi ẹ̀rí ọmọ tí ó ti ọmọ undergraduate, under years tí ó gbé kò tí tó up to 15 years pẹ̀lú drugs.
Okay, so gẹ́gẹ́ bí àwọn ti àdúgbò yín, àwọn olórí tó wà níbẹ̀, kí ni wọ́n ti ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Lọ́rọ̀ tèmi o, èmi ò rí ìgbésẹ̀ kan táwọn olórí ń gbé. Nípa àwọn olórí gan, àwọn náà wọ́n tún contribute sí, wọ́n tún add more problems to it. Because they are not saying the truth. They are not coming out to say the truth to curb the situations. They are encouraging them, they are encouraging them. Because wọ́n ti rí pé ọmọ 12 years, ọmọ 15 years kan, ó ti bẹ̀rẹ̀ sí ní gbé ride tó rí pé ọ̀rọ̀ drug tó ń tà, drug tó ti make any drug. And now they are backing them up.
Ṣé àwọn tó ń gbé drugs náà, ṣé wọ́n wà lára àwọn tó ń fa ìjà, tó ń ṣe, tó ń jà ìjà yìí náà, tó ń jà káàkiri, tó ń pa?
Most of them, from there, most of them no one are involved.
So láti ìgbà tí ìjà yìí ti ń ṣẹlẹ̀, mélòó ló ti, bí ó bọ́ ṣe ń ka scores yẹn, mélòó ló ti wọ́n ti mú balẹ̀ ní side ọ̀dọ̀ yín?
Lọ́dọ̀ wa ń bẹ̀ ibi tí máa wò, not less than 8 or 10. Even instead tó ṣẹlẹ̀ ní recently tó yẹ pé ọmọ 10 years ọ̀pá yẹn, mo gbàṣẹ gbá ìjọ tí kíni máa ṣẹlẹ̀, mo ṣe gbá mo lọ àǹkọ́ láti two lọ́dọ̀ customer mi láti two, ìyẹn sì ń sọ fún mi pé èyí tó ṣẹlẹ̀ lánàá o, wípé òun padà báyìí ní incident yẹn ṣẹlẹ̀. Mo gba kò sọ méjì kọjá, kò tó 30 minutes, mo kàn ní gbọ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ níbẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀.
So eight tẹ́ ń sọ yìí, 8 to 10 tẹ́ ń sọ yìí sí, ṣé láàárín last month sí month ni àbí àtìgbà wo ni lẹ lè ka eight tó ti ṣẹlẹ̀ yẹn? Ṣé láàárín oṣù kan ni àbí láti ìgbà tó ti ń ṣẹlẹ̀?
Mo lè sọ pé láàárín oṣù kan tí mo lè sọ pé láàárín oṣù kan, let's say káàbù kéré dé 3 months, láàárín oṣù 3. Nítorí wọ́n tún máa bọ́ ẹ̀ fún task force yẹn náà, táwọn kan máa wálé tó máa retaliate, àwọn kan àwọn máa lọ, àwọn tí bíbí àtàwọn retaliate tó wá bá àwọn náà máa retaliate pé àwọn fẹ́ lọ retaliate.
So kí ni àwọn ọlọ́pàá, àwọn lẹ́tà tẹ́ ti kọ sí àwọn ọlọ́pàá, kí ni àwọn ọlọ́pàá ti ṣe sí kó tó di pé irú bẹ́ẹ̀ wáyé?
Àwọn ọlọ́pàá Alákàrà àti Ọlọ́sàn, where we went there to go and report, wọ́n á gbọ́n máa wá. Tó bá máa wá, ó yẹ tí kíní bá ti die down, tó bá ti die down ló máa ṣe máa wá. Wọ́n ṣe máa tójú, wọ́n lè máa kó àwọn innocent, àwọn tó pé bẹ́ẹ̀ they don't know anything about the issue, wọ́n máa harass.
Ẹ jọ̀ọ́ sir.
Ó ṣẹlẹ̀ ní recently ní side ọ̀wọ́n Ọlọ́ṣogbo street yẹn, lọ́kàn lọ́wọ́ harass àwọn boys, wọ́n kàn lọ́wọ́ harass àwọn boys níbẹ̀, àwọn tó wà ta jẹ́jẹ́ wọn, wọ́n lọ.
Àti ẹ̀yin gan, ọ̀nà wo lẹ rò pé wọ́n lè gbà láti make peace reign ní Mushin? Kí lẹ̀yin rò pé ó jẹ́ best solution?
According to my own idea, our own ways of looking at it, tó bá lè àwọn leaders, àwọn head, àwọn tó head àwọn post of territory kọ̀ọ̀kan, tó bá lè come pè wọ́n together, wọ́n béèrè lọ́wọ́ wọn, what is their problem, what do they want, kí ni wọ́n fẹ́, kí wọ́n fẹ́ kí ìjọba ṣe fún àwọn, so that kíkíní kó lè ká má gun ẹ̀mọ́ ní Mushin. Because àwọn náà wọ́n ṣe ghost, èèyàn bíi tiwa ni àwọn náà. Àwọn ọlọ́pàá dẹ̀, àwọn ọlọ́pàá tó ń dẹ̀ ṣe ni àwọn náà mọ ibi tí wọ́n wà, wọ́n lè wà wọn sí, but dídé pé àwọn náà ìjẹkújẹ tó ń jẹ lọ́dọ̀ àwọn lọ́dọ̀ àwọn tó bá dé di wọn bẹ́ẹ̀, ẹ̀rọ àwọn mọ̀kú, àwọn ọlọ́pàá oríṣiríṣi tó máa fa drugs, they tó bá di pé wọ́n settle, you see them coming there, àwọn máa kàn bust, àwọn bust ibẹ̀ wọn lọ bóyá torí pé wọ́n rí settlement ló ṣe wá bust. But tó yẹ pé Kò sí pé settlement wà, wọ́n ní wá. Wọ́n ní wá.
Okay, yes sir, inú mi dùn fún first point tẹ́ kọ́kọ́ raise. First point tẹ́ kọ́kọ́ raise pé tí mo dẹ̀ feel pé bóyá òun ló ń jẹ́ problem tó ń ṣẹlẹ̀ nínú Mushin. Ẹ sọ̀rọ̀ nípa àwọn alágbára, and that is supremacy battle láàrin wọn. Now, ìgbà tí ẹ ti wò pé okay, ẹ ti wòye pé àwọn alágbára ni, fine, kí ni n tẹ́ ṣe tí ẹ̀yin CDA, ẹ̀yin CDAs, kí ni wọ́n ṣe nípa àwọn alágbára àdúgbò? Because gbogbo bí l'Ékòó, kì í ṣe Mushin nìkan ni drug whatsoever wà, ó wà everywhere.
Tí mo ṣe ti mo ṣe pọ̀, mo ṣe gbé first grade Mushin.
Ọlá àdúgbò yín lẹ́yìn fi sọ pé ó pọ̀.
First grade Mushin.
First Mushin.
So but ìtàn sọ ni pé alágbára, kí lẹ ti ṣe nípa àwọn alágbára?
Tẹ́ bá dé bẹ̀ yẹn,
Have you reported them to the authority? Ṣé CDA ti pè wọ́n sí meeting kíníkan kíníkan láti rí i pé ìṣòro yìí tán? Kí lẹ ti ṣe nípa àwọn alágbára yẹn?
On several occasions wọ́n ti pe àwọn míì nínú wọn, tó ti bá wọn sọ̀rọ̀. Wọ́n ti bá wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀ àwọn pé àwọn máa iron out issue yẹn. CF náà fi iron out. Wọ́n ti pè series of meeting, wọ́n ti ṣe
Bí àwọn alágbára wo wọ́n ti.
series of meeting. Ah, because iṣẹ́ wọn pé àwọn náà àforípamọ́ ni kọ́nà ṣàlùwà.
Àti ẹ̀yin gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti jẹ́, ẹ jẹ́ ẹnìkan tó wà ní both sides ṣá. Kí lẹ̀yin gẹ́gẹ́ fẹ́? Àbí kí lẹ rò pé ó lè jẹ́ ọ̀rẹ́ tí pé kí wọ́n pe, ṣé ẹ rò pé tí wọ́n bá pe both power?